Kẹ́ni òye.
Ó kú oríire.
Wàá ṣàmọ́dún.
Wàá ṣọpọdún. Kẹ́hìndé, happy birthday.
Kẹ́ni ló ní ijó yìí o, òye ló ṣọjọ́ ìbí o. Long life and prosperity fún ẹ, many many happy returns.
Kẹ́ni ló ní ijó yìí o.
Ló ní ijó yìí o.
Òye ló ṣọjọ́ ìbí o. Long life and prosperity.
Long life and prosperity.
Many many
many happy returns. Kẹ́ni fijórajó o, Òye gbóhùn lẹ́nu mi dáadáa.
Ìjórajó. Let's go.
Ọmọ wọn lóńdó, Òǹdó onílà méjì mi, olóríire ni. France ní Paris tó wà, tó ń gbé pàwọ́ ajé wá sílé, olóríire ni. Ó ti ṣọdún èyí, wàá tún ṣẹ́mi sí láyé, lágbèrè Elédùmarè rọ́bà tiwa. Kẹ́ni mújó.
Kẹ́ni ló ní ijó yìí o.
Ló ní ijó yìí o.
Òye ló ṣọjọ́ ìbí o.
Òun ló ṣọjọ́ ìbí o.
Long life and prosperity.
Wọ́wọ́wọ́wọ́wọ́.
Many many happy returns.
Many many happy returns, Kenny.
Many many happy returns.
Ọmọ lóńdó ẹ̀gín gbóhùn lẹ́nu mẹ́ni re.
Many many happy returns.
Bàbá Michelle, bàbá Rachel tí mo rí rí.
Many many happy returns.
Wọ́n bẹ́ẹ̀ dúpẹ́ lọ́jọ́ òní pé wàá ṣe púpọ̀ ọdún láyé.
Many many happy returns.
Àṣewẹ́rẹ́ ní sọ́lúwa.
Okay. Alright.
Ọba tí ó pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ ní sọ́lúwa. Iṣẹ́ ní sọ́lúwa. Ọba tí ó pè tó ń jẹ́. Bámidélé.
Àṣewẹ́rẹ́ ní Ṣolúwa. Ọba tí mo pè tó ń jẹ́.
Ọba tí ó pè tó ń jẹ́.
Àṣewẹ́rẹ́ ní Ṣolúwa. Ọba tí mo pè tó ń jẹ́.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Jésù mi o. Nínú ayé Kẹ́ni mi gangan ni olóríire ní. France tó wà tó gbé pawájé wá sílé, olóríire ni. Sọmọrí yẹ gbajúmọ̀ mi dáadáa. Ó yá jó síbi tó wù ẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́.
Àṣewẹ́rẹ́ ní Ṣolúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ ní Ṣolúwa. Ọba tí mo pè tó ń jẹ́.
Nítorí Kẹ́ni mọ̀yà bẹ́ẹ̀ dúpẹ́ wípé Ọlọ́run bá ń gbowó fún afẹ́fẹ́ tí òun mi ẹ́ mélòó ni wọ́n rò pé ó lè san, kò máa sọ lówó kan o tó lè sanwó ẹ̀mí èèyàn. Ó dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí òun mi.
Ọlọ́run bá gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí. Mélòó ni mo rò pé mo lè sọ? Kò máa sọ lówó kan o.
Kò sí, kò sí,
sanwó ẹ̀mí. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Ó dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí òun mi o.
Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Bàbá Michelle gbóhùn lẹ́nu mẹ́ni re.
Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Bàbá Rachel olóríire ni.
Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí.
Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀, Kẹ́ni òye wí bẹ́ẹ̀.
Ọba tó bá dọ̀bálẹ̀ ọba.
Gbàdọ̀ balẹ̀ o.
Ọba tó bá dọ̀bálẹ̀ ọba. Ọba tó bá dọ̀bálẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba o. Lórí ayé Kẹ́ni yìí, ọlọ́lá tí mo bá ròde ẹni rẹ̀. Sọmọrí yé gbajúmọ̀ mi dáadáa. Ó ti ṣọdún èyí, wàá tún ṣẹ́mi sí láyé. Lágbára Jésù Kristi ọba tiwa. Rachel ló ń bẹ́ ẹ dúpẹ́. Àti Michelle olóríire ni. Ó.
Ọba tó bá dọ̀bálẹ̀ ọba. Ọba tó bá dọ̀bálẹ̀ ọba.
Gbàdọ̀ balẹ̀ o.
Ọba tó bá dọ̀bálẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní.
Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o, máa jọba lọ Olúwa.
Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa.
Máa jọba lọ.
Máa jọba lọ Olúwa.
Máa jọba lọ.
Máa jọba lọ Olúwa.
Ẹ̀hẹ́n.
Ọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa.
Bójé ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bójé ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bójé ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣèrègùn. Onídúró mi ẹ ṣeun o.
Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Ó jẹ́ ènìyàn ló